Ṣẹ́rí àkọ́kọ́ ọpẹ́ tèmi kọ́kọ́ dá, mo dá fún Sheikh Adam lórí òdodo tí wọ́n fi lo Islam. Mo wá dúpẹ́ pé Sheikh Adam náà nínú àwọn àdúrà tó ṣe lórí àwọn ọmọ wọn, pàápàá jùlọ àlífà tó bọ́ sí orí ipò mudir ní Markaz, gbàdúrà náà gbà, ẹni Ọlọ́run ní Sheikh Adam. Ọ̀rọ̀ mi máa tó yé yín. Lóòótọ́ àwọn èèyàn ti sọ̀rọ̀, tó bá jẹ́ pé aburú tó ju yẹn lọ ó ṣe àwọn ọ̀tá mudir tó bá àpò ládò wọn, àdó lápò wọn, àbí mudir tọwọ́ bọ̀ àpò ọmọ àdó jáde. Ìyẹn òun kéré sí ohun tí ò bá ṣẹlẹ̀, tí ò bá ṣèkí tébù, tí ò bá da gbogbo ayé láàmú, kí dẹ̀ ni. Oore kan tí ṣé Adam tó ṣe ilé ọba lọ́dún tó pẹ́ sẹ́yìn, ọba Ìlọrin ni mò ń sọ yẹn o, ọba Zulkarnain tí wọ́n ń pè ní Gàmbàrí. Tí a bá gbàgbé, nígbà tí ẹnu ń kun emir ń gbà yẹn pé wọ́n wọnú ẹgbẹ́, wọn wọnú ẹgbẹ́, tó di pé ìgbà tí wọ́n fẹ́ sin wọ́n, ṣé Adam ní kó dáhùn dúró kó tún wọn kí gbogbo ayé rí. Oore yẹn lọ́lọ́run dá padà sí Markaz fún ṣé Adam, fún Sheikh Habibullah lẹ́ni, nítorí wípé tí kì í bá ṣe bẹ́ẹ̀, ayé á padà sọ wípé ọ̀dọ̀ ṣé Adam ní Sheikh Habib ti kọ́ kinní yẹn, pé kọ́ á wo Sheikh Adam tí ó ń sọ nígbà yẹn wípé ẹnìkan wọ ẹgbẹ́ kò wọ ẹgbẹ́, ṣe wá rí i pé òun fúnra ẹ̀ gan-an ló wọ ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ aládò, tó dẹ̀ jẹ́ sí pé ẹni tó kó àdó yìí wá kò ní padà jáde pé òun lòun ní àdó. Ẹ ṣe yẹn ní ení ni mo sọ pé tí ọpẹ́ ṣe Adam nìyẹn, pé Ọlọ́run ò fi wọ́n lẹ̀, kò fi lé wọ́n lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ṣé wá rí ètò jẹ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ táwọn èèyàn dákẹ́ lórí tí wọn ò dẹ̀ sọ̀rọ̀ nígbà tí Sheikh Habibullah tí wọ́n nínú tẹ̀síìrì yẹn, wọ́n ní ẹnìkan pé àwọn wá sọ wípé àwọn ò ṣàrífín wọn o, rádà àwọn ń gbèjà wọn, òun ni ìmáàmì Fúlàní, nítorí pé wọ́n ní Sheikh Farouk Mufti sọ wípé kí àwọn èèyàn wéèrì ìmáàmì yẹn nítorí pé aláburú ni. Àwọn èèyàn ti ń gbàgbé tíráàkì yẹn. Imam Fúlàní ò dẹ̀ tí ì jáde láti wá debunk àbí láti sọ lé ọ̀rọ̀ yẹn. So ó ṣe àdó kò ṣe àdó lórí ọ̀rọ̀ tí Mufti gbé jáde yẹn, ṣé bíbì kan ni ọ̀rọ̀ yẹn ti jáde sí Mufti lọ́wọ́ tó fi sọ, àbí àwọn nǹkan kan ni ìmáàmù yẹn ti máa ṣe tí Mufti ti rí wọn níbẹ̀ àbí tó ti ká wọn. Ó yẹ kó drag ìmáàmù náà pẹ̀lú Mufti, kí Mufti náà wá ló sọ fún àwọn èèyàn wípé kí mùdírù máa ṣọ́ra fún aláburú ni wọ́n, wọ́n lè fi nǹkan ṣe mùdírù. Sábàbí tìyẹn ló fà á tí Mufti máa fi ń kó àdó lọ sápò tó bá ń lọ Ìlọrin. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni ọ̀rọ̀ ìkódẹ àti pé wọ́n fẹ́ pa ẹran, wọn ò pa ẹran. Ẹ tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé nínú àwọn ọ̀rọ̀ kan tó kọ́kọ́ jáde nígbà yẹn ni pé wọ́n ní àwọn àáfàá mọ́ríkàsì kan, wọ́n kóra wọn jọ, wọ́n lọ sọ́dọ̀ Mufti, wọ́n náà wọ́n fẹ́ pa màálù. Ṣé kìí ṣe ọ̀rọ̀ ẹran tí Mufti sọ fún wọn pé wọ́n máa palẹ̀ àdó làwọn yẹn náà gbà lọ́tẹ̀lé tó fi lọ gba màálù ńgbà yẹn náà pé àwọn ń ṣàdúrà, àwọn fẹ́ parí ẹ̀. So àwọn issue kan ti ó ta kókó ní abẹ́ ẹbẹ̀, because gbogbo alágbọ́ngbà tí Mùdírù sọ pé gbà tí Mufti padà wá gba àdó yẹn, wàláì ká dúpẹ́ fọlọ́run, èèyàn ńlá, wòlíì ńlá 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 oníṣẹ́ Adam, òun dẹ̀ níṣẹ́ Habibullah. Because tí Mufti ò bá padà lọ gba àdó yẹn, Tó kọ̀ silence, tó jẹ́ pé àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí sọ. Kí làwọn èèyàn fẹ́ wí? Kí ni a fẹ́ máa sọ lọ́jọ́ tèmi tí mufti ò bá padà lọ sí kọ́ bá òun gbé àdó tòun? Ó máa so gbogbo wọn kọ́, because ìgbà tó ń fi àdó sí mùdírù lápò, gbogbo àwọn tó tẹ̀lé mùdírù tọ́jọ́ wà ń bẹ̀, wọ́n ò mọ̀ náà. Ẹni tó gbé agbádá fún òun gan ò mọ̀ pàdó wà lápò mùdírù. Ọlọ́run tó fẹ́ yọ lọ ni. Ọlọ́run ní ba iléeṣẹ́ Ádámù jẹ́. So ìyẹn náà wà ń bẹ̀ tó ta kókó síbẹ̀, tó fi já sí pé ní eléyìí kọjá pé kí mufti jáde kó wá debunk, kó má debunk. Mufti náà mọ̀ fúnra wọn wípé yes, téèyàn bá dẹ̀ wo kinní yẹn lọ síbi ìbúra, ohun tí mufti fẹ́ justify ni pé òun ṣe láti fi ṣèdáàbòbò pé kinní, pé òun ò lérò aburú, òun ò fẹ́ àdó yẹn ṣe aburú. Ibi tí àwọn ń búra lọ nìyẹn. But ìyẹn kọ́ ni Islam, kọ́ ló ń pè wá ní Islam níbẹ̀. Èyí tí màá wá sọ gbẹ̀yìn ẹ̀ ni pé ṣe rí gbogbo ohun téèyàn bá ń ṣe níláyé yìí, tó bá rò pọ́ lọ́hùn ò kó sínú file, sínú store fóun, wàláì òun ṣeré ni, wàláì onítọ̀hún ń ṣeré ni. Ọjọ́ òun náà rèé bí àná. Ṣebí mufti yìí náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwà táwọn Ṣítù ń hù léni, àwọn Saheed Shittu, àwọn blogger kọ́ máa yẹ̀yẹ́ àwọn àfa Ìlọrin. Mufti ló bẹ̀rẹ̀ ní 90s, early 90s, tí n bá ṣe mistake, ní 90s ni mufti bẹ̀rẹ̀ lórí iṣẹ́ Ádámù yìí náà ni. Àwọn kẹsẹ̀ tí a ṣe wà lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan tó ń já ráǹkì gbogbo àwọn àfa Ìlọrin, tó ń ṣe pé kí n títí dórí àfa tó kọ́ ń kéwú, àfa tó pọ́n lé, tó pọ́n bàbá ẹ̀ lé. Ẹ wo ibi tí Ọlọ́run ti wá padà ń kó ẹ̀san ẹ̀ fóun náà. Òun lọ́lọ́run fi ọ̀rọ̀ yìí, ó fi vindicate, ó fi promote, ó fi gbé ṣe Habib ga àti Markaz àti gbogbo ohun tó ń jẹ́ nǹkan ṣe Adam. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi bíbà yìí promote wọn, fi gbé wọn tó hàn sáyé dè mọ́ ni. Gbogbo ohun tọ́lọ́run ti tọ́ka sí, tó ti gbé sínú stock fún mufti ńgbà tó bẹ̀rẹ̀ ìwà yẹn ní 90s lórí àwọn àfáà lọrin, nítorí pé ó ṣàfẹ́ jẹ́ kọ́ rí rẹ̀ lólórí, ibi tí Ọlọ́run ti wá dúró dòun náà ni. Salamu aleykum wa rahmatulahi.
Ìṣòro wa ní mẹ́kẹ́sì ni wípé àwọn òmète ètè dẹ̀ wà nínú Ìlọrin. Nǹkan márùn-ún ní Ìlọrin: ọgbọ́n Ìlọrin wà, òye Ìlọrin wà, ète Ìlọrin wà, jàmbá Ìlọrin wà. Ọ̀kan yòókù ìfipamọ́. Ọgbọ́n Ìlọrin wà, òye Ìlọrin wà, ète Ìlọrin wà, jàmbá Ìlọrin wà. Tọ́mọ́tò pé ní jàmbá wọn lọ́ ìlàjì yàrá yàrá ìlànà ní jàmbá lọ́rin wọn ní jàmbá.